ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساهلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. أدعو فلان أبا عليكم إكي الله orí ajẹ́jẹ́ tán Ọlọ́run kuma bá annabuwa Muhammad sallallahu alaihi wasallam. Náà afẹ́tọrọ yọ̀ǹda díẹ̀ lọ́wọ́ àwọn jàmáà pé yóò tó bí òní tákù 6 àfi parí, yóò bí sí 5:30 inshallah. Tó wọ́n bínú so musa yíra lè jò kan náà. Ọ̀rọ̀ tí a ń bá lọ nípa tafsiru Suratu Ali Imran aya ẹlẹ́ẹ̀kejìdínlógún tó dùwà ní shahida Allahu annahu la ilaha illa hu wal malaika wa ulul ilmi qa'iman bil qist annahu la ilaha illa huwa al-azizul hakim. Náà Ọlọ́run ọba lóun fira wọn jẹ́rìí pé kò sí ọba kan àfọlọ́run ọba ẹ̀ka máa sìn. Ibi tí a bá ọ̀rọ̀ adé nígbàtà tí máa ìtumọ̀ la ilaha illallah tá a sì ti ní àgbọ́yé rẹ̀, àwa ní tó kù ní pé bóun la ilaha illallah ò sí ní kò nínú ìsẹ̀mí ayé wa. La ilaha illallah máa ń bàjẹ́ o, la ilaha illallah a máa bàjẹ́. Bí la ilaha bá ti bàjẹ́, bí ìgbà pé wọ́n ya tíkẹ́ẹ̀tì tí èèyàn fi ń jẹ́ mùsùlùmí láyé nù, tíkẹ́ẹ̀tì èèyàn fi ń jẹ́ mùsùlùmí, gbà pé admission yẹn wọ́n gbà wọ́n aya wọ́n fún àbí wọ́n sọ wọ́n kán léèyàn kó léèwé tó tí wá nísìnyí ó ti rí náà nìyẹn. Bí wọ́n bá sì rí míì gẹ́gẹ́ bí student níléèwé tí wọ́n ti láwọn lè kún léèwé tó ti yé, ó sì ń jẹ́ akẹ́kọ̀ọ́ ní sì ń attend lecture, tó bá lọ́dún 4 yóò gba sàtí àbí kò ní gba sàtí? Yóò gbà, kò ní gba sàtí. Wàláhì bọ́ọ̀lù tó ń ṣe rí lójú pé kókó ọ̀rọ̀ yìí ó ṣe pàtàkì púpọ̀. Wọ́n sọ fún wa ní ìjọ ni pé ó di ọdún 13 gbáko ó là nẹ́gbà Muhammad sallallahu alaihi wasallam ló fi ṣàlàyé àwọn kan tá à ń sọ yìí fáwọn sọ̀hábà. Ìgbà mélòó àrẹ ṣàlàyé fúnra wa àwọn kan tẹ́ máa fi mọ mùnáfìkì. A ti sọ̀rọ̀ nípa kófúrò, ṣíríkù, okùn mùnáfìkì. Mùnáfìkì a ti sọ fún mọ̀lẹ̀ fúnra wa lánàá. Ó ní kíyàn fi Islam kó fi hàn sáwọn mùsùlùmí, ana ma'akum, ara yín ni mí o, ana Muslim, wa fil haqiqa fa huwa káfíru. Tàbá ní káàbò ìdájọ́ ń tọ̀ wọn kìí ṣe mùsùlùmí, àmọ́ ọ̀rọ̀ wọn wà láàrin bayna al-muslim wal káfir, àwọn làwọn tán wà láàrin àwọn mùsùlùmí àtàwọn kèfèrí, àmọ́ ní Ìsìlámù ni wọ́n wà lódodo ọ̀rọ̀ káfìrí ni wọ́n, káfìrí ni wọ́n, nítorí pé wọ́n máa ń gbèrò àti wó Ìsìlámù ni. Kò wá sígbà tán máa ń yọjú, ìgbà tí àwọn mùnáfìkì tán máa ń yọjú, ìgbà tí Ìsìlámù bá ti fẹ́ máa fi ẹsẹ̀ rinlẹ̀, ìgbà yẹn máa ń yọjú. Wọ́n wà nínú òwe Tí wọ́n bá ti rí ọgbọ́n tán fẹ́ dámá, ìgbà yẹn wọ́n á yọjú. Ló fi jẹ́ pé ní Maka, Ọlọ́run ò sọ̀rọ̀ mùnáfìkì Maka, kò sí mùnáfìkì Maka. Madina ó ní mùnáfìkì ti bẹ̀rẹ̀. Làwọn mùnáfìkì ti yọjú. Ìgbà tí wọ́n rí ọ̀nà mọ́, wọ́n gbógun ti Islam, orí gbógun ti mọ́ ẹ̀gbọ́, ẹ jẹ́ ká náà darapọ̀ mọ́ wọn, ẹ jẹ́ á darapọ̀ mọ́ wọn. Wọ́n á darapọ̀ mọ́ Islam látara pé mùsùlùmí làwọn, wọ́n fi hàn bẹ́ẹ̀. Àmọ́ wọn èsè mùsùlùmí láti pìlẹ̀, wọn èsè mùsùlùmí, àmọ́ wọ́n ń ṣe àṣepọ̀ pẹ̀lú àwọn mùsùlùmí. Gbogbo táwọn mùsùlùmí jọ ń ṣe pátá, wọ́n jọ ń ṣe náà ni. Wọ́n máa ń sọ̀rọ̀ dáma o, àmọ́ Ọlọ́run ọba ó tú àṣírí wọn fún Ànábì wa Muhammad. Wọ́n ṣe ń sọ̀rọ̀ dáma tó, Ànábì ò dá wọn mọ̀. Wọ́n sì jọ ń kí pẹ̀lú Ànábì, Ànábì ò dá wọn mọ̀. Kọ́dà Ànábì lè tó wọ́n lè wà láwọn tánàbí ó tó sáfúwájú, Ànábì ò dá wọn mọ̀. Ìgbà tó yá, Ọlọ́run wá tú àṣírí wọn fún Ànábì. Ó list ó kọ wọn fún wọn, lágbájá, lágbájá, lágbájá. Ànábì náà wá pè ẹnìkan, àyíbá àmà mo lè kú láyé tí ìbá sí láyé mọ́, àwọn lágbájá yìí sí mùsùlùmí o, mùnáfíkì ni wọ́n o, ẹ ṣọ́ra fún wọn, wọ́n náà má sọ fún yẹn o. Sọ ti yé ẹni tánàbí pé wọ́n náà pè ní sọ́hib sirri nabiyyi sallallahu alaihi wasallam, ẹni tí ó mọ àṣírí ànábì dáadáa. Wọ́n bá ní tani sọ́hib sirri nàbí, gbogbo àwọn sọ́hábà nìkan, sọ́hábà kọ̀ọ̀kan kálukú wọn ló ní oyè tí wọ́n jẹ. Kìí sóye láwà ní o, wọ́n máa ń báṣẹ́ débẹ̀ ni. As-Siddiq oyè ni, ó ní tábàkiri sí tí ìgbàpọ̀ ni. Siddiq èsì ọkọ̀, As-Siddiq kìí sọkọ, ó ti dókọ nísìn. Siddiqu Siddiqu kìí sì sọkọ, oyè ni, oyè kan nínú Ìsìlámù ni. Bẹ́ẹ̀ náà ni Abubakar èsì kí ni yìí, òun ní èso kọ, kúníyà ni. Bígbà pé à ń pè ànábì ní Abul Qasim, kúníyà tànábì nù. So tí wà nísìnyí, gbogbo àwọn sọ̀hábà ni wọ́n ní kúníyà wọn. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ sọ̀hábà wọ́n yìí fokọ̀ wọ́n pè wọ́n gbà míì, kúníyà wọn ni máa ń gbajúmọ̀ jù. Lórí Umaru nísìnyí, òun kọ́ mọ̀ kama pé lókọ rẹ̀, àmọ́ náà ní kúníyà tiẹ̀. Kí ni tiẹ̀? Abu Hafsu. Abu Hafsu lòun jẹ́. So kúníyà rẹ̀ nù. Lákọ́bù ní Faruku, lákọ́bù ní Sidiku. Ní wọ́n fẹ́ so kọ́ kálábákiri yẹn fẹ́ sọ abákiri gẹ́gẹ́ sí orúkọ. Ó dáwí wà pé irú àwọn ọ̀rọ̀ àlàyé máa ń sọ̀rọ̀ sí ń gbòòrò, àbí kí yẹn fabalẹ̀ ṣàlàyé fáwọn èèyàn. Kí ló àwọn sọ̀rọ̀ dáadáa yìí? Bàbá rẹ̀, àwọn bàbá rẹ̀ gan tó ní wọ́n ti ń kọ́ ẹnìkan. Ó nídìí àlàyé ni. Lápèjú ní sìn, Anabi sallallahu alaihi wasallam, Abul Qasim ní kúníyà tiẹ̀. Ìtẹ́pẹ́ ní kúníyà nínú Islam, ó ní bàbá lágbájá, ìyá lágbájá, ọmọ, ìtànpẹ̀ kúníyà nù. So kò wá lè lẹ́yìn òjò wọn tó máa ní kí ló kọ èèyàn lápèjú ẹni sí kan ní bàbá Súlè ní jẹ́. So kọ́ ní bàbá Súlè, bó ti rí náà nù. A ní Ànábì jẹ́ Abul Qasim, ìtumọ̀ ẹ̀ pé bàbá Qasim. Abubakar ṣẹ́gbẹ́ àmọ́tàkì Abubakar ní mímọ̀ tó pè ní sí náà tí wà ní sí òun jẹ́ Abubakar, kí ló jẹ́? Bàbá ọmọge. Mọ́kè bàbá ọmọge. Kí ló tó pín pé bẹ́ẹ̀? Torí pé yàlá wa Aisha radiyallahu ta'ala anha ọmọ Abubakar ni. Aisha náà ń pè lọ́mọge o, torí ọmọge lànà bí fẹ́. Ṣùgbọ́n àkọ́ ní bàbá Ayi, bàbá Aisha. Ṣé bàbá Aisha sókọ ni? Kìí sókọ yàn. Kí ló kọ̀ rẹ̀ gangan jẹ́mọ́? Yóò jẹ́ ìrànlójú lójú pé ó kọ Abubakar, tí wọ́n ní kálukọ Abubakar sí ibi tí Islam ṣe tó lónìí àwọn mùsùlùmí ọ̀pọ̀lọpọ̀ má. Kí ló kọ Abubakar? Abdullah. Sùkúníyà pọ̀, kọ́dà Abu Huraira kúníyà ni. Tí èèyàn lè sọmọ lókọ, èèyàn lè sọmọ lókọ ní ìsìnkú, ó kọ́ ọmọ táwọn sọmọ yìí o, Abu Huraira ni o, Abu Huraira ló kọ́ ọmọ yìí o. Tá a bá ti lè gba tàbú Huraira wọlé, a gbọ́dọ̀ gba ti Abubakar náà wọlé o. A lè fẹ́ sọmọ lókọ lónìí, ó kọ́ tọmọ yóò máa jẹ́ Abul Qasim, bàbá Qasim ni ó máa jẹ́ o. Kí ló kọ́ rẹ̀ gangan kó tẹ̀ mọ́jọ́ kó tó yẹ bàbá. So yẹn sì lè bí ọmọ lóòjọ́ kéèyàn fún ní kúníyà, ọmọ yìí o kúníyà ni. Aisha radiyallahu ta'ala anha, Òun náà ní kúníyà tiẹ̀. Kí ni tiẹ̀? Umu Abdullahi. A sì ní kò lóyún rí. Gbogbo àwọn akéèké tẹ́ rí nísìn, ọ̀pọ̀lọpọ̀ ló ti ní kúníyà. So tí èèyàn fẹ́ sọ kálẹ̀ èèyàn fẹ́ sọ Abubakar, èèyàn fẹ́ wo oore tí ń bẹ látọrúkọ nìyẹn fẹ́ jẹ àǹfààní rẹ̀. Kí ni yóò sọ jọ̀mọ́? Ẹ sọ ní Abdullahi, ẹ wàá tún fún ní kúníyà, ẹ wàá fún ní kúníyà ta ni? Abubakar. Ó lẹ́tọ̀ọ́ kéèyàn sọ kúníyà Abubakar. So a ti yà lọ ibi láti yà lọ bẹ̀rẹ̀ jọ̀mọ́. Ẹ̀hà. So ó yé bàbá rọrùn mọ̀náfíkì náà sọ tán lónìí tẹ́ pé àwọn àǹfààní yìí láníyàn kò bá dà púpọ̀. So ti yé mo wá ní as-Siddiqu oyè ni, Al-Faruq kí mo pé oyè ni. Bí yẹn bá bímọ lónìí, ó kọ́ ọmọ yìí jẹ́ Faruku, ó kọ́kọ́ ní Faruku. Ó yẹ ká lajú ẹ̀sìn. Ibi tá a dé lónìí yìí, ọ̀làjú ẹ̀sìn ti wà, a sì gbọ́ ọ̀làjú mẹ́sìn wa ni. Ẹ wo lápòjú ẹni sìn yìí, àwọn tán bá jẹ́ ń bọ́ọ̀lù ẹ́ pé ń bọ́ọ̀lù tó di kọ́ ni wọ́n lajú bí bọ́ọ̀lù wọn bàjẹ́. Bí tí èèyàn bá ń ṣe, èèyàn máa ń lajú ń bẹ̀ ni. Ọwá ní bọ́ọ̀lù ní ọmọ Ronaldo, àbí wọn pè sí Ronaldo náà pè ọmọ Messi. Ẹlòmíì lajú pé wàláhì láti bọ́ọ̀lù ní tó bá ń ṣẹlẹ̀ ó mọ iye mọ́tò tí Ronaldo ní. Sí èrí pé ní ó mọ iye mọ́tò tó ní, ó mọ́ kọ ìyàwó rẹ̀. Sẹ́ẹ̀bì ẹ wípé àyàmà ọ̀làjú nù. Àwọn kan ọ̀làjú wọn orin ni. Àwọn kan sọ̀rọ̀ ọjọ́ kan, ó jọ mí lójú pé àwọn ọmọ Islamic study wọ́n ṣe, wọ́n wá ń sọ̀rọ̀ orin, ó wá ní sọ olórin òun títí gbọ́rí, kò sí orin òun, kò sí olórin òun títí gbọ́rí. Kí ló fi jù mí lọ? Kò sí olórin tó ọmọ tí mà sórin ẹnìkan tó ti gbọ́rí tí wàá gbọ́rí sọ kí n gbọ́. Ṣe pé táwọn lajú sínú. Ó mọ̀ pé àwọn eléyìí ọmọ gbogbo lórí nu. Èyí táwọn ọmọ lẹ́sìn lẹ́yìn àwọn ti jọ àtàwọn bàṣútà tó máa ń gbọ́. Àwọn orin táwọn sọ yìí, àwọn tó máa ń ṣe àwọn kíní ní o, Lámídì kíní dẹ̀jọ́ àbíkọ́ máa ń jẹ́. Àwọn ẹlẹ́mìlẹ́tì rẹ̀ Ọlámídé làwọn wí o, àtàwọn tó jọ bá wọn ni. Ọ̀làjú tí wọ́n nìyẹn. Àwọn míì ọ̀làjú tí wọ́n níbi fíìmù ni. Wọ́n lajú fíìmù lè pé tán bá rí kí nínú kọ́dà bàbá rẹ̀, ìlú rẹ̀, wọ́n mọ̀ débẹ̀. Gbogbo tí èèyàn bá ń ṣe, èèyàn máa ń lajú bẹ̀ ni. Mùsùlùmí ká sòdodo ọ̀rọ̀, ọ̀làjú ẹ̀sìn òsì fún wa. Kọ́dà àwọn tó lọ lé kéwú, ọ̀làjú ẹ̀sìn òsì fún wa. Èèyàn sì máa ń lajú ẹ̀sìn ni. Pẹ̀lú Ọlọ́run kì yíò túnmọ̀ pé ẹlòmí máa ń sáà sí pé wọ́n ti ń kọ́ dímọ̀ wọn, gbogbo náà wọ́n ń kọ́ dẹ́mu táwọn àbá ìgbé wá. Àkọ́ dẹ́mu wọn ibi táwọn mọ̀mọ́ nu o. Ìtẹ́fẹ̀ pé ibi táwọn mọ̀mọ́ nu, ìlú táwa yìí, ìlú Ìlọrin, ìlú mọ̀ ní àbí? Gbogbo àwọn pé ìlú mọ̀ ní Ìlọrin, ìlú mọ̀ ní Ìlọrin. Alẹ́ gbogbo àwọn àfáà tán bẹ́ẹ̀ lọrin tẹ́lẹ̀, gbogbo tí wọ́n fi ń já àfáà, gbogbo àfáà lọrin ni o, ìtàn fi ń já àfáà, Tafsir Jalalaini, ìdajì rẹ̀ ni wọ́n ní lọ́wọ́. Gbogbo àwọn àfáà lọrin, ìdajì Tafsir Jalalaini ni. Ìtumọ̀ Kùránì náà ń pè ní Jalalaini. Tíra kan tó fi túmọ̀ Kùránì ni, áàfù rẹ̀ ni wọ́n ní lọ́wọ́. Ẹ̀rí pé tí wọ́n fẹ́ sọ̀rọ̀ ńgbà náà, tí wọ́n fẹ́ máa sọ̀rọ̀ ìtumọ̀ Kùránì, wọn ò lè sọ mọ́ ju áàfù lọ. Tó bá ti ju áàfù lọ, wọ́n sì kí ni? Wọ́n máa ṣègbìyànjú ni. Ìgbìyànjú sí rèé, ó lè ṣe dédé, ó sì lè má ṣe dédé. Ìgbà tí Sheikh Alimi dé, nítorí kí Sheikh Alimi tó fi gboyè Alimu kìí sókọ rẹ̀ gángan nù. Ìtumọ̀ Alimu ni pé áá onímọ̀ ni wọ̀ yìí. Èyí tí gbogbo àwọn àfáà lọrin ní àfún ni ó nìkan ṣoṣo wá ní kọ̀m̀plìtì Jalalaini. Ìtàn pè láfàájọ́ náà nù. Ibi tá a jòkó sí nísìnyí, Tafsir Jalalaini tí n bá sọ fún yín pé tí wọ́n bá ní kẹ́ èèyàn fẹ́ máa sọ rẹ́fúrẹ́nsì pé mo kà tafsir báyìí, mo ka tafsir báyìí, ọgbọ́ mẹ́sàn Jalalaini pé kọ́ máa sọ rẹ́fúrẹ́nsì, torí pé Jalalaini fọ́lù nǹkan báyìí náà ni kò gbé àyínà lọ, kò tún kó tó wọ́n tàtẹ̀ ní fọ́lù kan náà ni. Àwọn tẹ̀lé wọn abẹ́lé ti fọ́lùm sẹ́ pé 30 ní 50 wà. So kọ́lá ní pé àwọn àbá tó ń sọ̀rọ̀ ọjọ́ yẹn, wọ́n ń sọ̀rọ̀ ìtumọ̀ Kùránì àyà kan, ẹnìkan náà fẹ́ máa sọ̀rọ̀ lónìí. Kọ́lá ibi títí wá tó rọrùn dé, ibi tí mo jòkó sí nísìnyí, láàrin ìṣẹ́jú 5 tí àyà kan bá pakasọ, kò lè tó ìṣẹ́jú 5 tá a fẹ́ mọ kí ni gbogbo àwọn afẹ́ mọ bóyá tẹ̀fsíìrù tó tó 150 tẹ̀fsíìrù tó kí ni tẹ́ pé àwọn àfà ọ̀tọ̀ ìrísìsì káwákà wọn kó jẹ́ mélòó, Kó jẹ́ 150, afẹ́ mọ́ tí wọ́n sọ lérí àyà yẹ, afẹ́ mọ́ gbogbo wọn sọ láàrin ìṣẹ́jú 5 sísìn àgẹ́tì ẹ̀. Kò lé ẹ̀ẹ́kàn bọ́ sí gíní yìí náà ni. Ẹ̀ẹ́gbà sí maktaba shamila, ẹlọ́pẹ̀ tafsiru, ẹ̀ẹ́kàn kíríkì ẹni àyà báyìí ẹ̀kàn kó síbẹ̀. Yóò wá gbé gbogbo ẹ̀wá àyà báyìí, afá báyìí bó ti péré, afá báyìí bó ti péré, afá báyìí bó ti péré. Bẹ́lẹ̀ máa ń sọ̀rọ̀ ọmọ ẹ̀pẹ́lẹ̀ ó kúnjú tọ̀hún lọ. So pé yẹn ń takò yàn. Èyí tá ń sọ lónìí, àwọn nǹkan tó ń bọ̀ lẹ́yìn, báwọn ṣe ń gba kéwú, báwọn ṣe ń gba kéwú, èyí tá ń sọ lónìí yìí, ẹ lọ jòkó sẹ́gbẹ̀ kan ni. Àwọn ọmọ atánṣẹ́ ń kéwú nísìnyí. Ìgbà táwọn fi ń kéwú, èwo ní jẹ́ ní àbí ìrẹ́ra àwọn ẹgbọ́ ọkàn ní qala Rasulullah sallallahu alaihi wasallam mọ́ngà ṣáná kò jù bá náà lọ. Ta ló wá gbà wá? Àmọ́ nísìnyí àwọn ọmọ tí wá ti ń kọ́ á ní Abi Huraira, ẹni tó gbọ́rọ̀ ìlọ́dọ̀ ànábì Abu Huraira ni o. Ta ló wá gbà wá? Muslim ní tẹ́ bá ń bí àwọn ọmọ ìwọ̀n wọn sọ. Ṣé ẹ ti ní stage ní síwáyìí nísìnyí? Stage nìyẹn. Tàwọn náà tó bá padà tún yá, ìmọ̀ tún máa develop sí ni. Ṣé pé àwọn òní sọ pé á ní Abu Huraira mọ́kọ́, àwọn gbé àdáthana kádà wà kádà wà kádà wà kádà, wọ́n wá ká àwọn rìjálù hadisi lẹ́ẹ̀kan náà, àsìkò rẹ̀ ń bọ̀ bí táwọn bá bọ̀ yìí. Sòrúwọ́ bí mo sì máa lọ́nu kèé sí pé ń sọ nǹkan mí, ìgbìyànjú ń lé sí ni, àti pé ẹ̀kọ́ ń rọrùn sí láti ní ni. Níjọ́ tí wọ́n fẹ́ ní tíra, tí wọ́n fẹ́ ní tíra ń jọ, yóò dé Mẹ́kà àbí kó dé kíní yìí, Mísírọ̀, ó ti tán. Ẹ ọ sì ọ pápátá èèyàn ní tí èèyàn tó lówó, ó ní nǹkan rìnsẹ̀ rànkúmí náà ni ó. Ẹ dákun, mélòó tíra mélòó rànkúmí fẹ́ dì, tíra mélòó rànkúmí fẹ́ dì? Bí yẹn bá fẹ́ ní tíra lé ní sírísì tí kan òjọ̀ kan tí ó kún mọ́sálásí yìí láàrin oṣù kan sísìn, tí ó ní kan máa sẹ́ndì wá, yóò rí àbí òní rí? Yóò rí. Ọ̀sẹ̀ kankan tẹ̀ ti pọ̀jù. Ọ̀kan tó wá nù. Ẹ̀kẹ́jì ní pé gbogbo tíra tán bá ń tẹ̀ láyé yìí, tó bá jẹ́ international tíra ní o, kìí ṣe tíra local o, international tíra tí bá ń jáde lónìí, tẹ́ pé gbogbo tíra tí ń bẹ láyé lónìí mo fẹ́ ní ẹgbẹ́ pé sábà possible àbí kí ẹ ló fẹ́ ní, ó possible. Wọ́n ti kó sáwọn maktaba ibi handset yìí, gbogbo tíra tán sọ nísìnyí, tá ló lè kún gbogbo àdúgbò yìí, èyàn lè kó sínú handset yìí. Àwọn handset, àwọn maktaba kan wà, library kan wà, tẹ́ pé tíra tó contain ní eríṣiríṣi tíra tí kún òjò kan, volumes, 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 ẹ máa ka 30 something thousands tíras. Ìkannú àwọn tíra yìí, ẹyọ kanú rẹ̀, ó nìkan lè jẹ́ ìdí tí ó volume tí ó kó sínú, ó lè tó kí yìí, ó lè jẹ́ 50, 30, 30 náà lákàkún tíra kan o. So kẹ́lò mi máa gbọ́n pọ̀ pé àwọn kan máa ń takò táwọn àgbàlagbà gbé wá ní ọ̀rọ̀ ọmọ àlàyé láti sọ, èyí sì gbọ́ ọmọ ńlájú bí ẹ̀sìn ni. Almuhim, Siddiqu kò kí ń so kọ, oyè ni. Fárúkù kìí so kọ, oyè ni. Sọ́hìbù sírì nàbí yìí kìí so kọ, oyè ni. Aminu kìí so kọ, oyè ni. So ti yé báyìí nísìnyí, ìgbà àwọn sọ́bà yìí, ànábì ń fún wọn ní oyè yìí ni pẹ̀lú ṣẹlẹ̀. Kí ló fà Abubakar Siddiq nígbà tí Islam ṣe bẹ̀rẹ̀ Mọ́kà tó gbóná tí ń horu ní tánàbí ò rẹ́ nìkankan Abubakar yìí, ìwọ́n ń dààmú lákàyà àwọn àbúlà bóòlà Abubakar sí àgọ̀ báyìí, kíyàn sọ mọ́ pé ẹnìkan bá wọn sọ̀rọ̀ láti sẹ́mọ̀, wọ́n náà sì gbà àwọn rí àbágẹ́gẹ́ bí dìdìrìn, wọ́n máa ń kánú rẹ̀. Ó wá díjọ́ kan láàárọ̀ ọjọ́ kan, ànábì wá jí, ànábì wá ń sọ fún ará Mákà pé láti alẹ́ àná kó tó di àsùbá, mo ti lọ sí Jerusalem, Kudus. Láti Kudus mo tún wá lọ sí sẹ́mẹ̀lẹ̀ keje, mo tún wá padà wálé. Wọ́n á yanu báyìí, ó tẹ̀tí àdá báyìí. So Abubakar kò yẹ tẹ́lẹ̀ pé irọ́ ló ń pa, nítorí pé ìrìn láti Kudus sọ́dọ̀ tí wọ́n ó lè gbà wọn tó 6 months pẹ̀lú ẹ̀sìn títà dáadáa. Tátọ́ wá ní sọ́mọ̀ ẹlẹ́keje, ìrìn tẹ́ kọ́ fi ọdún kan rìn, ọ̀rọ̀ ọ̀rìn ìkílẹ̀ tó sú ọ̀rọ̀ láàrin wákàtí 6. Bí ò bá yí Abubakar pé ògbólógbò onírọ́ ni ọ́, òun nínú ayé Abubakar pé irọ́ lànà bí n pa. Wọ́n lọ bá Abubakar lé tọ́ ọkọ̀ eré o, ọlọ́fẹ́ yọ náà lónìí. Ọgbọ́n tí Muhammadu wí, wọ́n ní kí ló sọ? Òun èmi òun ti lọ Kúdùsì bọ̀ láti kó fa. Abubakar ní tó fẹ́ kọfàmù ni pé ṣé ẹ gbọ́ lẹ́nu ẹ̀ báyìí ni àbí wọ́n ní wọ́n ní wọ́n ní? Ẹ wo tá ń pè ní ìmánì o. Ṣé ẹ gbọ́ lẹ́nu àbẹ́ báyìí ni àbẹ́ ẹ̀ gbọ́ lẹ́nu kan ní?
Wọ́n ní bá a ti ń kó lọ́dọ̀ rẹ̀ rí agbọ́ báyìí dàrẹ́tì ni. Wọ́n ẹ̀pẹ́ rẹ̀ ti gbọ́, ó ní bó ti ló sọ òun níjọ́ náà lọ́lọ́run fún Abubakar ní olódodo lélẹ́yìí, as-Siddiqu. Wọn ò gbọ́ wọn kì í Siddiqu kó má gbà nábì gbọ́, kó má dáùtà nábì Muhammad tó fòye tí ẹnu. Tàmínú aminullah, olùfọkàtán. Annabi sallallahu alaihi wasallam ó ní likulli qaumin likulli umma amin. Gbogbo ọjọ́ kọ̀ọ̀kan tọ́lọ́run ànábì sí ni wọ́n ní àmínú tí wọ́n. Kí náà pẹ̀lú àmínú? Ẹni tí yàn trust, tẹ́ pé à ní dáùtù lórí tẹ́ta gbé fún. Ó ní ìjọ kọ̀ọ̀kan, ànábì kọ̀ọ̀kan ní máa ní tiwọn. Wa àmínú hadhihi al-umma, ẹni tí ó jẹ́ àmínú ti ìjọ wa ní Muhammad sallallahu alaihi wasallam, ó ní kí ni yìí? Abu Ubaida bunu Jarrah. Oyè tí ẹnu àti bí ẹ̀bẹ̀ lọ jẹ́mà. So Hudhayfa ó ní sahibu sirri nabiyyi sallallahu alaihi wasallam, òun ni ẹni tó mọ síkìtì ànábì jù jù. So ìtumọ̀ oyè tí ẹnu, ànábì máa fi síkìtì sí lọ́wọ́. Kọ́dà bí tánàbí trust ẹ̀dẹ́ láàrin àwọn gèfèrí, ànábì ní kó lọ sùn sáàrin wọn. Iṣẹ́ gidi ní àwọn eléyìí ń ṣe o, kó lọ mọ́ jí ọ̀rọ̀ wọn gbọ́ wá sáà lọ jù sáà ẹ pé bákan náà fẹ́ fi ẹ̀mí ẹ̀ tàṣeré ni. Wàhálà ó sì lọ́wọ́ bọ̀, ó sì wà láàrin wọn, wọ́n sì mọ̀ pé àwọn ló wà, wọ́n sì ń fọ́rọ̀ lọ, ó náà sì ń dá sí. So ló wá fánàbí ní síkètì yẹn. Òun lànàbí wá sọ àwọn asmáhù munafiqin, ó pa àwọn munafiki, òun lànàbí gbé fún ìlágbájá munafiki ni o. Kí ló fà tánàbí sọ bẹ́ẹ̀? Torí wọ́n léwu, wọ́n léwu ní ẹ̀sìn púpọ̀, wọ́n máa ń da ẹ̀sìn rú ni. Bákan náà ìtumọ̀ ẹgbẹ́ bá ti kú, àìkírun sí wọn láwọ, ẹ lọ bù wọ́n mọ́ lẹ́gbẹ̀ẹ́ àpájá kan kú sádùúgbò yìí tẹ́ẹ̀fẹ́ kó dá òórùn lẹ̀ ní wọ́n munafiki sínú. Gbogbo àwọn sọ́bà wa bẹ́ wọ́n ti àmọ̀ pé bàtà níbi kú tán, wọ́n ti àmọ̀ kọ́dọ̀ Hudhayfa làṣírí wà. Wọ́n á ń bá lọ́kọ̀ọ̀kan, ó lóun ní sọ fún yín o, ṣé munafiki ni mí? Kọ́dà Umaru náà jẹ́ kan náà tó lọ bá Hudhayfa, ṣé munafiki ni mí? Ìní sọ ọ́, ìní sọ ọ́. Umaru wa lè máa lẹ́yìn Umaru nìkan ní sọ fún, lẹ́yìn Umaru ẹni kó máa bá mọ́ ó ní Umaru ọ̀ sí mẹ́. Umaru ní pé ìjọ nínú tó dùn ẹwọ bá Islam tó bá àwa nísìn ìròyìn munafiki kan pọ̀lọpọ̀ wa tábà ń fẹ́ sí ní ka àwọn ìròyìn wọn nísìn yẹ̀rí ẹ fi dágbádá fẹ́ lómi yóò sì sí dédé rẹ̀ ni. Kọ́dà débi pé Umaru bin Khattab béèyàn bá kú, tọ́bá lẹ́nìkan ti kú náà mùsùlùmí o, Umaru ní ẹlọ́ọ̀bẹ̀ ṣé Hudhayfa ti débi òkú rẹ̀? Tí wọ́n bá ti rú Hudhayfa ń bẹ́, wọ́n ti confirm ẹnu gẹ́gẹ́ bí stamp nu, wọ́n ti stamp ẹ̀ pé àádá Muslim, Muslim lélẹ́yìí. Tí ò sí Hudhayfa ń bẹ́ tọ̀, ẹ máa lọ dúró ń bẹ́ títí tẹ́ fi rí Hudhayfa. Bẹ́ẹ̀ bá wá rí Hudhayfa tí Hudhayfa ṣe ń bẹ́ńlẹ́ tó sì gbọ́, ẹ̀kàn gbẹ́lẹ̀ ẹ̀kàn sọ sí àwọn ará bínú. Ẹ wo bí kò wọ́n ṣe tó, wọ́n ṣe bú tó ní Islam. Kí wọ́n ní àwọn ìròyìn wọn? Àwọn ìròyìn wọn pọ̀, a ti ka díẹ̀díẹ̀ nígbà tá ń sọ pa kèfèrí. Àwọn náà máa ń fi ẹ̀sìn sí yẹ̀yẹ́. Nínú àwọn ìròyìn mùnáfíkí nù, kí ẹ máa fi ẹ̀sìn sí yẹ̀yẹ́, àbí kí ẹ máa bú ẹ̀sìn, ìwà mùnáfíkí ni. Ẹ jẹ́ ń lo àwọn ètò ilé ayé tá ń lò kó lè bá yé wa dáadáa, kẹ́ ẹ lé epo mùnáfíkí bó ṣe rí. A láwọn bóyá ẹgbẹ́ òṣèlú, ẹjẹ́ àlọ́ ẹgbẹ́ òṣèlú, a ní PDP, a sì ní APC. Ǹjẹ́ ẹni tó bá jẹ́ mẹ́mbà ọmọ ẹgbẹ́ tó di kọ́, ṣùgbọ́n nǹkan bẹ mẹ́mbà wọn tó di kọ́ ni sẹ́kẹ́tìsì, kíyàn irú àwọn bẹ́ẹ̀, irú wọn máa pè sókè, irú wọn máa pè sí mítìnì lóru. Irú àwọn bẹ́ẹ̀ kí APC wá ṣubú, kó wá lọ dá ẹ̀rẹ̀ kalẹ̀ lọ àwọn PDP. Ẹ̀rí àti yá lónìí, wọ́n sì bẹ̀rẹ̀ ni. Ẹ̀dàkùtọ̀ Ọlọ́run tí àwọn ẹgbẹ́ bá mọ̀ ilé.